Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Do you have the lace you're wearing? Sister Ìdòwú Ọlọ́ṣẹ́bìkan Jímọ̀ yá lace yẹn wà 100,000. Yes, ọ̀pá márùn-ún 100,000. Ẹ wo earring yẹn, ó dẹ̀ fine gan. This is lovely. These are beautiful. Oh my God, look at this. Ta ló fẹ́ sọ fún ẹ pé 40,000 lórí eléyìí? Wo eléyìí tí mo fẹ́ mú jáde yìí, 40K. Ah ah, wọ́n ọmọ ọlọ́mọ láàrin èrò. Look at this. This is beautiful. This is talẹ́nu. Ṣebí you can see it. This is so gorgeous. This is gorgeous. Tó bá wá pé nǹkan gorgeous, ó look beautiful. Ẹ jẹ́ ká yọ ká wo bó ṣe rí. Ẹ má bínú. This is the earring. Ẹ ti rí. Kò ń ṣe nǹkan tó tóbi àbí pé ah, kí ló dé tó wá wọ nǹkan tó ṣe gidigidi. This is the hand chain. Wow, this is so lovely. Ó tiẹ̀ nímọ̀ pé wọ̀ nǹkan kan. This is beautiful. Ẹ máa kọ́ àwọn kìnìún yẹn kó torí àmọ́ jágbó fóònù tó kó sílẹ̀ kó kó lórí pálí yẹn. Oh my God, this is so lovely. Oh my goodness. Oh my God, I love it. I'm loving it. I'm loving it. Can you see it? Can you see it over there? This is beautiful. Ó máa dúró tán ni. Àgà wa táyà wa bá ṣèkàn tá a bá ní àyà. Ṣé ti rí? Ó máa dúró báyìí ni. Ẹ wò. Look at that. Look at this. Ẹ screenshot ẹ. Ẹ screenshot nǹkan tẹ́ bá fẹ́. Eléyìí ò ń ṣe tó ń bò ó. Kò ń ṣe tó ń dúdú o. Òun láti rí lójú. Rí kó gbà á, rí kó gbà á, rí kó gbà á ni. Eléyìí ò ń ṣe nǹkan tó ń ròyìn fún yàn. It is only you tó lè sọ pé ah, eléyìí ta lẹ́nu o, eléyìí ta lẹ́nu, eléyìí ta lẹ́nu, eléyìí ta lẹ́nu, eléyìí ta lẹ́nu. Àwọn eléyìí náà ń pè ní 24 carats. Ṣé o ti rí? Má lọ yá kínní o. Ṣé o mọ iye tó ń ta 24 carats nísìn? Dákun, má lọ rèé yá o. Ó ní o bá gbélé sọ́run ọmọ o ti lọ. Mo ṣáà rí wọn jọ patí ọ̀rẹ́ ọmọ àbúrò mi. Ẹ jẹ́ bá mi ṣe kínní alájọ. Gbogbo wọn ṣáà ń lò rẹ yẹyẹyẹ báyìí ni. Ah, ó earring ẹ̀ lásán. Ṣé ti rí? Ṣé rí earring ẹ̀ ń bẹ̀yẹn? Ṣé rí bó ṣe ta lẹ́nu? Ṣé rí bó ṣe fine? Ṣé ti rí? It's so lovely. Can you imagine you're putting this one on? So beautiful. Ṣé ti rí? So lovely. Àní kínní yìí kò gbé jáde, ẹgbàá kẹyẹ wò, á máa bí yín níbo lẹ ti rà. Mi ìmọ̀ pé o ti ń lo 22, wọn náà máa fọ́ ni comfort. A máa ṣe kí ni? A máa fọ́ ọmọ orí ẹ̀dá. Báwo ni ìyá mi ṣàlàáfíà? Ó ta lẹ́nu délẹ̀ o, gbogbo ẹ̀ ló ta o. Ẹ ti wo eléyìí. Yé yé yé, àlè tí gbogbo ẹ̀tọ́ lálẹ́ àkùn máa fi díẹ̀ díẹ̀ hàn yín ni. Fẹ́rẹ́fẹ́, ó ní tí mo fẹ́ gbé sọ́rùn, mo yìí ń wá mi sí ìrì. Ẹ wo eléyìí. Wow, this is so beautiful. She said she has the lace. Yes. Ṣé ti rí? Ṣẹ́yìn náà rí? Ṣẹ́yìn náà rí? Balógun Selimat, sísítà mi, ẹ ṣé mo dúpẹ́. Ṣe rí ń bẹ̀yìn? Bàbá ti dé, àgbàdo páàkì síta. Samuel Upa. Madadi. Ẹ bá ń fix ẹ, má jẹ nǹkan. Ó yá, gbìyànjú lẹ, gbìyànjú lẹ. Ẹ já bọ́ọ̀sì eléyìí. Ẹ má jà ṣe gbogbo eléyìí tán lálẹ́. Ẹ má jà ṣe gbé sókè, gbé sókè báyìí. Gbé sí òkè kò yí bẹ́ẹ̀ wá máa gbọ̀n. Iṣẹ́ kò ṣe nǹkan wọn máa gbọ̀n ni. Ẹ ṣé jàre ẹ̀yin èèyàn mi. Ṣé ẹ like nǹkan tí mo wọ̀ yìí? Ṣé you like it? Ah, eléyìí ó yá gbélé sókè. Ṣáàrà gbé yẹn lẹ́nu tẹ̀lé fún yẹn lálẹ́.
Gbé yẹn lẹ̀ etí kọ̀ọ̀kan lálẹ́ yẹn ya gbélé jáde. Ìyá tẹ́lẹ̀. Ríǹgì lẹ oríṣiríṣi tẹ bá rà àwọn nǹkan tó wà. Àwọn ọjà tó dùn. Ó dàbí pé tí mo fẹ́ fi ṣèkó mọ leléyìí o. Máa bọ́ ìtí mo wọ̀ ní. Alájà ìbí ẹ̀mí ẹ̀ á ṣe kò pọ̀. Fóònù mi dà. Hello ma. Ma. Ẹ kálẹ́ ma. Yes ma, ẹ ra ma. Ok, eléyìí tí mo ṣẹ̀ bọ́ lọ́rùn sí yẹn àbí ṣe ti send fọ́tò ẹ̀? Ok ma. Ok ma. Ok, ó dà. Ẹ ṣé ma. Ẹ ṣé. Jẹ́ ń wo ẹni tó tọ́nà àwọn mú sí. Ok, bá ń kọ orúkọ wọn sí.
Èyí tẹ wọ.
Eléyìí.
40 àbí?
30, 30 mo tà yín fún wa. Èyí tí mo fẹ́ fi ṣèkómọ yìí lágbára gan-an. Ẹni tí ò bá yẹ kí ẹ kọ́kọ́ bọ́ gbogbo nǹkan tí mo wọ̀ yìí ná. Ó yá, bá ń bọ́ eléyìí toró lẹ́tìkẹ́. Èyí tí mo fẹ́ fi ṣèkómọ yìí, ẹ bọ́ tetí o, ẹ bọ́ gbogbo ẹ tí mo fẹ́ fi ṣèkómọ, tí mo fi kómọ jáde. Baby Àkànbí Samuel, be careful, what are you doing? You don't need to do that ceremony.
Ring.
Everything must complete. Put everything there. Mo ṣe fẹ́ lọ bí ìkómọ báyìí ni. Ẹgbẹ́ ilé síbẹ̀ yẹn. Mo ṣe fẹ́ lọ bí ìkómọ ni. Eléyìí kọjá bìkí afọ́kọjá játijàti. Ah, èmi gangan ló ń ṣèkómọ. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ mean? Eléyìí gan kò wá sí. Only made for Ìyá Ìbàdàn. Only one made for me ṣe ti rí. Ẹ wò mí, ẹ tún mi wò. Ẹ wò mí dáadáa. Gbàdání. Ẹ ò Ìyá Ìbàdàn. Ó ní agbára. Yé pàrìpàrìpàrìpàrìpà. Yé pàrìpàrìpàrìpà. Yé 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 pàrìpà. Yé pàrìpà. Grandma ni. Grandma Àkànbí gangan. Òun ni eléyìí tí mo wọ̀ yìí. Èmi gangan ni grandma. Èmi gangan ni grandma Àkànbí. Báwo lẹ ṣe fẹ́ sí? Wo ó ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́ báwo yẹn bó ṣe wà yìí, bó ṣe wà tí màá fẹ́ kó gùn báyìí, máa lọ gbé fún goldsmith. Wọ́n á rọra bá mi yọ, wọ́n á tún bá mi fi ṣe tọwọ́ àbí tètí ṣe ti rí. Mo lè fòdì ẹ̀. Yéè! Grandma Àkànbí tó ń kín. Ó ta lẹ́nu o. Ìyá Ìbàdàn tún gbé dé o. Ó pọ̀ létí. Ó yẹ kẹ́ ti máa gbọ́. Ṣáàzú. Yéè! Bìzàbìzà. Ṣé yẹ kẹ́ ti máa gbọ́? Zazu. Bìzàbìzà. Ṣé ti kọrúkọ wọn sí? Ah, mi tiẹ̀ tí kìí tí má bínú. Bó létí mi wá wà. Ṣe rí pé ó pọ̀ létí? Ó pọ̀ létí. Ó dùn tàbí kò dùn, àdúpẹ́. Kí ni iṣẹ́ ọwọ́ mi, àdúpẹ́. Èlé mi ẹlẹ́ṣẹ̀, èmi gangan ni mò ń ṣèkómọ. Èlé mi ẹlẹ́ṣẹ̀ yìí o, àdúpẹ́ for rings. Mo ṣe bẹ́ẹ̀ ń fa àánú dìde, àdúpẹ́. Mo dúpẹ́ o, àláwùrà. Mo ní àwọn nǹkan tó bá dùn, a lè já gbogbo ẹ̀ lálẹ́ ìtàn, ẹ̀yin ọmọ mi. A lè já gbogbo ẹ̀ lálẹ́ yìí. Kí ló dé? Ṣé wetin happen? Tó bá ń gbọ́ happen is plenty. Ẹ̀yin sisi tẹ máa ń béèrè nǹkan tí ẹ pé tó kàn look simple. Ṣé ti rí? You wan go wedding? You ready to go wedding? It is available. It is available. 20,500 lẹ́yọ kankan. Ṣé ti rí? 20,500 silver ìtúnrè. Báwo lẹ ṣe fẹ́ sí ni o? Yábàdẹ̀ náwọn speaking tó tiny yẹn.
Ṣé ti rí? Sẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn? Ẹ rí lẹ́rà ẹ̀, ẹ ti rí. Ẹ wò, a lè ṣú ọjà tán yá kó sínú ìgbẹ̀yìn padà. You cannot show ọjà tán. Ah, síta ó ní àwọn iṣẹ́ kan tí mo fẹ́ fi wọ́n bẹ̀yìn. Ẹ̀yin wo ni ẹ̀ ń béèrè fún góòdì? Gbélé ìpamọ́ báyìí, gbélé síta. Ẹ̀yin wo lẹ̀ ń béèrè fún góòlù? Ó lè wọ́n o, ṣùgbọ́n ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Àwọn tó rock gold gangan, àwọn ni mo fẹ́ lọ mú wá. Yé ìwọ́wọ́ mi dẹ̀ wá tẹ̀. Ìtòsí gan ló tiẹ̀ wá wà. Ẹ́ ṣé kí n lọ gbé góòlù ẹ̀ wá àtàwọn tó wọ̀? Ṣé o ní 15 million tó fẹ́ fi ra góòlù? Tó o bá ní, èmi ti bẹ́ẹ̀ gbé ìtòjọ́ dáadáa orin. Ẹ́ elémi ẹlẹ́sẹ̀ yìí o, àdúpẹ́. Mo ṣe bẹ́ẹ̀ ń fa àánú dìde. Àwa sì láwọn tó wọ góòlù eléyìí ní last week o. Yéèpà. Ìyá Ìbàdàn, comot this one, put this gold on. This one na 18 karat. Hallelujah, sister mi, ẹ̀ka lẹ́mà. Mọ̀lẹ́mì ẹlẹ́sẹ̀ yìí, wọ́n máa máa sakọ sí ẹ àbí? Wọ́n fẹ́ rọ ẹ ní patí. Ìwọ náà rọ wọn dànù. Wọn kú lè ní o bọ́ tọrùn ẹ wá pé kèé ṣe góòlù. Ṣé kí n lọ bá ń gbé 18 karat ẹ wá? Òun o, ọbẹ̀ tó dùn làmọ́ ní kìlàmù o. Mọ̀lẹ́mì ẹlẹ́sẹ̀ yìí o, àdúpẹ́. Mo ṣe bẹ́ẹ̀ ń fàánú dìde, àdúpẹ́. Mo dúpẹ́ o, àláwùrá ó ta lẹ́nu àbí. Èmi gan lè gbé lọ patí. Ẹ má jẹ́ ń tàn yín. Àjọwọ́ góòlù ni. Òyìnbó bá mú tí ẹ̀yin náà mú kọ́ gbígbóná. Na same hot water na him we both drink. We both drink hot water. Hot water la jọ mu. But this one na àgbàlagbà o. This one na àgbàlagbà o. This one lọ sókè o. Eléyìí ṣe àwọn ní 100 o. Kò ṣe 150 o. Ó lọ sókè ṣùgbọ́n ó débẹ̀ confirm. Ẹ ti lọ tán kán tó mọ̀ pé kéèsì òun tọ́jà yìí bá ti dé níjọ́ mo lọ agbo wá sí Àyìndé. Wàhálà òun máa gbé sọ́rùn. Mo ṣàrà àwọn tán wọrú ẹ̀, wọ́n wá yẹ̀ wò lọ́rùn mi. Tí wọ́n ò ní kò sí òun ni mo wọ̀. Àjọ wọ góòlù níjọ kúrò lọ́nà fún mi bá ń gbàdá ní. Ó nà ẹ́. Abẹ́ ẹ̀ máa rí nǹkan. Ilé mi ẹ jẹ́ n kọ́kọ́ bọ́ ọmọ ní Èkó ọmọ tí mo wọ̀ yìí ná. Mo fẹ́ fi góòlù sọ́rùn. Elémi ẹni tí èèmọ̀ fi tẹ́gbẹ́ ẹ ti là kúkú sáré kú. Tàbọ̀ ẹ̀rí ẹ̀rọ ọmọ ẹ̀rí ọmọ lọ́jọ́ bí o. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Congratulations ẹ. Ṣe ti rí? Èmi àtàwọn àwọn dignitaries lájọ máa wọrú eléyìí lọ pàtí. Tó bá ti wọ góòlù, wọ́n ti wá ṣe débi pé wọ́n lè mi mà lè ríran. Ẹ dákẹ́ bá ń ṣe kí n tó lọ kàn o. Ẹ ti rí báńgù ẹ̀. Tó yàtọ̀. Tó yàtọ̀ ni. Àá. Dákun bá mú rírí kinní mi. Èlé mi yẹn ẹlẹ́sẹ̀ àní wọ́n tún fi kíì sí. Tẹ́ ìkí ẹ̀ pọ́nlẹ̀. Góòlù ni mo wọ̀. Ìyá Ìbàdàn rọra ẹrù ni mo jù. Ó wà mọ́ orí wọn pàtí bí mo ṣàyà kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Wọ́n tún mọ̀ ṣàkọ sí wọ́n tó wọ góòlù. Yéè! Báwo lẹ ṣe rí sí? Ọmọlé ẹlẹ́rù. Ó yà nà ó. Ó yà nà ó. Ó yà nà ó. Ó yà nà ó. Mi ò dẹni tó pọ̀ o. Ó ń lé just three péré ni mo ní. Ṣùgbọ́n ó débẹ̀ ó confirm. Ẹ rí pé iṣẹ́ tí mo wọ̀ lọ́jọ́ patí Alhaji Wasiu mi gan. Mo lọ keep ẹ̀ sílé mi. Èèyàn kan ti rẹ ẹyọ kan tó kù lọ́wọ́ mi léni. Kódà mo ti gbé ń tàn ship ẹ̀. Ìyẹn gan wọ́n jẹ léyìí lọ. Person still dey alive. E dey my live chat. She can comment. Na 350 she buy am. Ṣé ẹ lè believe pé kò ṣe góòlù mo wọ̀ lọ patí Alhaji Wasiu Ayinde? Ẹ má sọ fẹ́ni kankan o. Mo kàn ní kẹ́ ẹ ra yọ gbọ́ ni o. Èké is my hobby. Ẹ má yẹ kí ẹnì kankan gbọ́ pé kò ṣe góòlù ni mo wọ̀. Àmọ́ kò ń ṣe góòlù. Ṣó ti yé yín? Fóònù. Ṣé ẹ ti rí bó ṣe wà? 245 ni. Sẹ́yìn náà rí. Ìkejì ẹ̀ ní mẹ́ta péré ni. Kò pọ̀. Owó ire òfé o. Ẹ gbọ́.
Oríire kò fẹ́ èrò òun ní àjọ wọ góòlù ni nà. Ṣé mi náà wọ góòlù ni òun ní? Ẹ mọ̀ fọ́ alóríire ò fẹ́ èrò wo ríǹgì ẹ̀ àjọ ń wọ̀ ni. Oríire ò ṣe kí ni wàláì kò fẹ́rò na 245 mẹ́ta péré ni mo ní. Tó o bá ti ní ìdí ẹ̀, contact mi. Jẹ́ n tó fi nọ́mbà mi síbẹ̀. Wọ́n fi lè pé máa wà ńlẹ̀ pé wọ́n á lọ ń dúró pé Ìyá Ìbàdàn máa ṣe sales. Kì í ṣe irú àwọn eléyìí o. Á lọ máa gbọ́ pé ó máa ṣe sales ẹ̀. Ọjà tó bá pọ̀ lẹ́lẹ̀ yẹn máa ń ṣe sales. Iná o, irú ẹ̀wọ̀n lè kọ́ o. Kò sí sales fáwọn eléyìí o. Ó rí ni. Ìwọ náà wo ẹrù, ẹrù tó jowú ẹ̀ lọ. Àbó rí tó ti rí. Ṣé ìwọ náà rí? Gbogbo àwọn góòlù tí wọ́n ń gbé kiri ní ìsìn àwọn rè. Ṣé ti rí? Lémi yẹn ẹlẹ́sẹ̀ yìí ó àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ta jewelry yín rí yín lórí live chat. Ẹ ṣáà mọ̀ wò mí. Mi ò wá láti bọjà yín jẹ́. Èyí tó bá wù yín ní kí ẹ ta ti yín. Èlémi yẹn ẹlẹ́sẹ̀ yìí ó àdúpẹ́. Mo ṣe bẹ́ẹ̀ ń fa àánú dìde àdúpẹ́. Ah, Ọlọ́run o. 245 ní àǹtí mi. 245 ní. Ṣé ti rí? Ó ta lẹ́nu, ó yí bóbó. Èé o. Pẹpẹsú, pẹpẹsú ìpọ̀, pẹpẹsú ìpọ̀. Kọ́ máa fi búrẹ́dì kò yín lómi ọbẹ̀. Kẹ́ máa believe pé wọ gold every day. Na lie. Some of them na wetin dem dey wear be this. Torí pé owó ẹ̀ pọ̀ làwọn ẹlòmíín nu wò ṣe kí n lè rà ọ̀nà. Ṣé ti rí? Ó jọ kú dànù. Tó bá ti wo elémi náà wọ tiwọ́ náà wọ tiẹ̀, kémi náà wọ tèmi. Party yá, òde yá. So bí yẹn ṣe lọ nìyẹn. Ẹ tún wo eléyìí. Èèyàn kan ìyàwó ọkọ ya mo rí nínú kíní so glass wọn rú eléyìí. Ṣé ti rí? Lẹ́yìn náà ti rí. Ó ta lẹ́nu gan. Ẹ̀rí pé ó ta lẹ́nu bàjẹ́. Lẹ́yìn náà rí. Ṣé rí pé ó ṣe kíni? Ó ta lẹ́nu. 180 lélẹ̀. 180. Ṣé ti rí pé ó ṣe kíni? Ó dùn, ó ta lẹ́nu. Ó ta lẹ́nu. Ó kọjá. Simple and classy. Nǹkan tó fẹ́ wọ̀ nìyẹn. Tó fẹ́ wọ̀ nǹkan tó wà simple and classy. Ẹ̀ẹ́n. Na so ẹnìkan ló máa ń sọ òyìnbó yẹn. Na so. Na so. Kí ni mo sọ? Jẹ́ kán mọ̀ bí wọ́n gan ṣe kí ni papers ń kọrin. Ó ti rí. Wọ́n ní. Lórí àwọn English tó ta lẹ́nu. Lórí àwọn English tó dùn. Ó ti rí tó rọra make sense. Ṣé ìwọ náà ti rí? Wọ́n ti ń gbọ́ sáré rárá rọra mú nǹkan yẹn. Ẹ má worry, bẹ́bẹ́ sì ń lọ o. Mi ò lè sọ pé màá jọ́jà lọ́la o. Ẹ pàtẹ́wọ́ fún Ìyá Ìbàdàn. Ẹ má worry. Mi ò lè sọ fún yín pé màá polówó ọjà lọ́la o. I'm so busy. Pẹ̀lú earring ẹ̀. Very simple.
This one.
Very, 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 very beautiful.
Bag, this one.
Very beautiful. Very beautiful. Ọ̀ǹtí tó bá gbà, ó pọ̀ o. Ó pọ̀ gan ni o. Ó pọ̀ fún original Ìyá Ìbàdàn. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Eléyìí lásán bó ṣe wà 100,000. Ọjà ńlá ńlá làwọn eléyìí. Àwọn eléyìí ṣe àwọn ní 20 20,000. This one na big fish. Big fish. Kí ni mo sọ? Mo ní àwọn set tó ta lẹ́nu. Ṣó ti yé yín? Tó ta lẹ́nu, ṣe ti rí? Àwọn set tó ṣe kí ni, tó make sense. Tẹ́ ẹ lè wọ̀. Tẹ́ ẹ lè wọ̀ bó ṣe wù yín. Kẹ́ ẹ dára sí. Ẹ rí. Ẹ ti rí wọn. Ẹ rí wọn. This one is 35. This one is 30. Ṣé ti rí? Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ fún mi. Èlé mi yẹn lẹ́sẹ̀ yìí o, àdúpẹ́. Eléyìí ló fẹ́ jọ irú eléyìí tí mo wọ̀ lọ sí Alhaji Wasiu Ayinde. Ẹ bá wo àwọn iṣẹ́ yìí dáadáa, ẹ ya fọ́tò ẹ̀ kẹ́lẹ́ ọ̀nà wò lẹ́nu yìí, ẹ máa máa gbọ́ 60, 65. Ẹ ti rí. Òun ni Ìyá Ìbàdàn ń tẹ́lẹ̀ yìí, 38.5. Ah, eléyìí dùn, eléyìí wọ́n o, eléyìí dùn, ó wọ́n o. Máa ṣe farabalẹ̀ mi kan rárún ẹ mọ̀. Ṣé ti rí? 65,000. Ṣé ti rí? Eléyìí dùn, ó wọ́n ni o. Ó wọ́n o. Èyí ń kọ́.
Èmi ẹlẹ́ṣẹ̀ yìí o, àdúpẹ́. Mo ṣe fẹ́ ń fa àánú dìde. Mo dúpẹ́ o, àláwùrà, àdúpẹ́. Ṣe ti di 30,000. Ọlá pé mi ò dá èrè ẹ jẹ́, Ọlọ́run máa sọ pé ò ṣe mọ́. Ilé 37.5, 37.5. Who wan join my invite? Ẹ má join invite o, ìyẹn ra TikTok. Ẹ má join invite. Ṣe ti rí 36,000? Àwọn iṣẹ́ tó dùn ni o. Tẹ́ wọn máa rí ní 50, 56. Ìyá Ìbàdàn ń ṣe sales ẹ̀. Ṣe ti rí? Ẹ wò, ẹ wò dáadáa. Mi fẹ́ yẹ kó bọ́ sí rush rush. Àmọ́ láìkí lè tẹ̀mú dání. This is beautiful. Bóyá dàbí ẹni pé góòlù gangan. Bóyá dàbí góòlù gangan. Ṣé ti rí? Ẹ ti bóyá dàbí góòlù kan náà. Sẹ́yìn náà rí. Ẹ máa wò báyìí. Èwo ni ẹ ṣe lè? 48,000, 48,000. Ìjọba ń fa àwọn set yẹn lẹ̀ lẹ́nu. Kò ní dáa fẹ́ni tó bá rọ́ọ̀bà fún. Kò ní dáa fẹ́ni tó bá rọ́ọ̀bà fún. Kò ní dáa fẹ́ni. Sister Sandra Abiola, àmíjàre ìyá mi. O fẹ́ wá chest chain tó ní earring. Ṣẹ́tìrì three tone ní earring yẹn. Ah, ẹ wo níbo ìfà. Oh my God, this is gorgeous. This is so gorgeous. This is gorgeous. 36,000. This is gorgeous. Look at it. It is so beautiful. Silver. Silver. Ah, wow. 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 This is beautiful. This is so beautiful. 35,000. Báwo la ṣe fẹ́ sí? Wow. Mo fẹ́ lọ sí party. Party àwọn sọ̀mọ̀rí náà ń wọrú àwọn eléyìí lọ. Òun leléyìí o. Ṣé ti rí? Ṣé ti rí? 15,000, méjì 25. 15,000, méjì 25. Ṣe rí bóyá ta lẹ́nu? Ẹ má wọlé, màá wá wọ̀ fún yín.
Ó lè wọlé.
Màá wá wọ̀ fún yín later. Ilẹ̀ ti ṣú àti lọlé wa. Ọjà pọ̀ o. Àìjá bọ́ọ̀sì ẹyọ kan méjì tá já gan. Àti mi tí tú kankan rárá. Má jẹ́ ẹni tí mọ́ o, ti ń lọlé. Mo dẹ̀ ní mo fẹ́ ṣe sales àwọn tí wọ́n sanwó aṣọ, tán káṣọ jọ. Àwọn ni mo fẹ́ ṣe sales wọn lálẹ́ yìí tẹ́lẹ̀ báyìí o. 10,000, 10,000 ní sales price ẹ̀, 10,000. Bàbá ní fún mi. Iṣẹ́ orin gbè mí, àdúpẹ́. Ẹlòmíì máa ti láwọn aṣọ kọ́lọ̀ iná ní àmúdẹ̀ ń wáyé rìn tó máa bá mu. Chain wà, oríṣiríṣi nǹkan ló wà. Ó pọ̀ ńlẹ̀ gan-an, ó pọ̀. Ọwọ́ tó bá fẹ́ tún tà, tètè máa bọ̀. Ẹ ti rí sẹ́yìn náà rí. Ṣé rí bó ṣe ń lọ? Ṣé rí bó ṣe ń lọ? 10,000 ni mo ta o. Ẹ ti rí. Very very lovely, very beautiful. Earring and pendant ni. Very unique, so beautiful. Oya, ẹ bá mi gbé sọ́run. Mo ń lọ ilé, ilẹ̀ ti ṣú. Ẹ ṣé o. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ sister mi kan láti Canada. Mi ì fẹ́ dárúkọ wọn, Sister B. Mo dúpẹ́, mo appreciate yín gan ni o.
Thank you so much. Mo rí gift tẹ́ni kí n fún ìyá ọlọ́mọ. Mi expect ẹ̀, mo jíba láàárọ̀ yìí. Ẹ́ báyìí náà nìkan lè máa fi lẹ̀ sẹ́yìn. So mo jí bá gift yẹn ni, and the gift is, ah, ó ṣe ó gbẹnu tán. Gift yẹn ṣe kí ni? Ó gbẹnu tán. Àpò yín ò ní gbẹ o. Ibi tẹ́tí mówó náà, àgbà náà ò ní wọbẹ̀ o. Ẹ káalẹ́, sister mi. Ẹ máa mọ̀ ọ́ ṣe ni o. Iṣẹ́ yín ò ní díṣẹ́ o. Mo like iṣẹ́ àtàjẹlẹ̀ á máa tà máa o. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ẹ̀yin náà jèrè àwọn ọmọ yín lágbára Ọlọ́run o. Ẹ ní rí dààmú lórí ara yín, lórí ọmọ o. My lovely sister, ẹ ṣé o. Mo dúpẹ́ o. 200,000 is a lot of money. Thank you very much. Mi ní wá yín tì lágbára Ọlọ́run.
Àwọn kí congratulations lórí fún.
Three is nice. Ṣé kinní tí mo rà lánàá 20,000 tó ti ya tán, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ó yẹ jẹ́ lè. Do you have the one you are putting on in white? Kò ever wà ní white rè. Colour, gbogbo colour ni mo ti fi wọ̀nyí yẹn. Ó ní blue, ó ní pink, ó ní wine. Ṣé lè lẹ́fẹ̀ẹ́ já?
Jẹ́ mú àwọn
Ó yá, ibo ni Samuel kọ́ àwọn kìnìún tó kó sílẹ̀, tó kó sílẹ̀?
Josh.
Ó ní pink, ṣé ń gbọ́ mi? Ó ní blue, ó ní green, ó ní wine, ó ní ash colour. Ilé tó dàbí white ní ṣẹ́rù àti bí ọdún kan ilé. Eléyìí ilé náà fẹ́ ṣe bí white ẹ̀, colour tó ṣe nù. Ṣé ti rí? Kò ní white kankan. Yá, gbàgbàgbàgbà gbé síbẹ̀ yẹn. Ń lọlé látàárọ̀ ni mo ti kúrò ní ìṣẹ̀ jẹun àárọ̀ lálẹ́ yìí.
Just this blue one wey you like. Leave that one. Eh, oya, go put am for Baba kẹ́kọ̀ọ́.
Ó dàárọ̀ gbogbo lé. Bye.